Àgbà àwọn tó kọ fújì, èmi náà bí mo ṣe bẹ̀rẹ̀ rẹ̀ tí mo ní mi bàbá olóyè, bàbá olóyè láti kékeré, ó dókè bẹ́ẹ̀ wọ́n gbà fún, wọ́n gbà fún, wọ́n gbà lójú, wọ́n gbà lẹ́yìn, wọ́n gbà wájú, wọ́n gbà lọ́tún, wọ́n gbà lọ́sì. Àgbáwo lókè lókè ní àdìyẹ. Ee, àgbáwo bàbá bàbá olóyè àtàwẹ́wẹ́ àgbáwo ọmọ mi alálùbáàrí àwọn. Àgbáwo bàbá alálùbáàrí àlọ́nà ojú òní ti ẹ́. Wàá dẹ́gbà wàá rọ́mú lára ọ̀nà ọ̀fẹ́.
Ògbórúkọ àtàpè èmi làgbà o, tó ń fẹsẹ̀ mọ́ mi, ọmọ lẹ́nu náà kọ́ ọlọ́run. Ọmọ kò ní bàjẹ́ o. Àtàwẹ́wẹ́ máa yá yìí o. Ọmọ èlé rẹ̀ rú o. Ṣé ọ̀yà mo ní ìjàpá náà àdúgbò yìí o? Tipẹ́tipẹ́ láti sọ̀rọ̀. Ọmọ ìkọ́lé lọ́wọ́ àdúgbò. Àtàwẹ́wẹ́ lè bàjẹ́ o. Ó yà mo ní aládùúgbò. Tuntun ti dé. Àtàwẹ́wẹ́. Bàbá olóyè. Bàbá olóyè. Kò ní ìdàrú o. Bàbá olóyè o. Ohun àwọn adé o. Wà àtàwẹ́wẹ́. Ó yà mo ní àtàwẹ́wẹ́. Ọlọ́run àwọn bàbá. Ọlọ́run àwọn bọ́ìsì. Ọlọ́run àwọn bọ́ìsì. Wọ́n ṣàdúrà wá fún mi wípé àtàwẹ́wẹ́ lókè lókè lókè. Àtàwẹ́wẹ́ mo ti jayé jayé jayé. Ọ̀dẹ̀ ti dàdú. Ọ̀dẹ̀ ti náwó náwó. Àtàwẹ́wẹ́ ọmọ tó mẹ́rẹ̀ tẹ̀ pẹ̀lẹ́. Àtàwẹ́wẹ́ ọ̀rẹ́ mo ní kí ló pa àtàwẹ́ ìgbére ìgbére. Wà lọ bèrè fún pẹ́sàn lọ́wọ́. Bóyá mo ní àtàwẹ́wẹ́ máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bá mẹ́nu kan. Ìgbà tó yàwó lọ́wọ́ bá mẹ́nu kan. Máa jó síbi tó wù ẹ́. Ọmọ èlé bàjẹ́ o. Èèyàn tó lówó ni kò sọ̀rọ̀ owó. Ọ̀nà ti sọ̀rọ̀ owó. Èèyàn tó lówó ni kò sọ̀rọ̀ owó. Àwọn ẹ̀mẹ́ bàbá mi nìkan o. Àtàwẹ́wẹ́ mi náà rẹ̀ o. Bàbá olóyè mi náà o. Ẹ bàbá olóyè kọ́ o. Owó lé. Àmọ́ kí máa ló ń ṣe? Ó ń kọ́lé lọ́wọ́, ó ń rọlẹ̀ lọ́wọ́. Ilé alájà mélòó, ilé alájà mẹ́ta. Ó ń kọ́lé. Sákọ́lá sí ni ó ń pa o. Bàbá jàrá mi o. Ìyá rẹ̀ mi sì tó ń kọ́lé o. Ọmọ ògbóǹkọ́ tọpẹ̀ mi tèmi làgbà wo tó ń fa sẹ́kùn mi. Àwọn kan lẹ́mi náà pọ̀ ọlọ́run. Ẹgbẹ́ wọn ní kò búrú rẹ̀ o. Àlùbáríkà rẹ̀ sísá. Àtàwẹ́wẹ́ màmá rẹ̀ o. Àtàwẹ́wẹ́ bàbá olóyè ní náwó. Àtàwẹ́wẹ́ bàbá olóyè ní náwó. Ìyá mo ní àtàwẹ́wẹ́ ládùúgbò mi o. Títí o. Àtàwẹ́wẹ́ fún ẹ lọ́wọ́ olúwa. Owó ńlá fún ẹ lọ́wọ́ olúwa o. Gbogbo àwọn sàmọ́rí ó tó ń darú ẹ̀dá. Torí ìkíni gbajúmọ̀ kan ò ṣe ẹni tí ò lówó lọ́wọ́ o. Àwọn oní ẹ̀ka lẹ́lẹ́ àdúgbò. Tipẹ́tipẹ́ láti kọ̀. Àtàwẹ́wẹ́ èrè ọ̀rọ̀. Jùlọ rẹ̀ ló sì wà ló kọ́ ni. Abẹ́lé ọ̀dà o. Ẹ̀ka lẹ́lẹ́ àdúgbò yóò. Ìgbẹ́ ti pẹ́ láti kàbọ̀ Ìwọ ni rárá, ìwọ kọ́, ọmọláwọn ni wọ́n ṣe. Ọmọ ìlú lọ́lọ́lọ́lọ́lọ́. Àtàwẹ́wẹ́ mi náà rèé tàbí olóyè.
Keep watching Lawrence City TV.